Ilé-ẹjọ́ Kòtẹ́milọ́rùn wọ́n dá Raymond Adédọ̀yìn, wọ́n sọ wípé ikú ló yẹ o, pé kò tọ́ sí ẹni tuntun gbàrin ìlú mọ́. Ilé-ẹjọ́ Kòtẹ́milọ́rùn wọ́n lu ìdájọ́ ikú fún Raymond Adédọ̀yìn fún ipa tó kó nínú ikú Timothy Adégòkè. Ilé-ẹjọ́ Kòtẹ́milọ́rùn ní ìlú Àbújá ti fòǹtẹ̀ lu ìdájọ́ ikú fún adarí ilé-iṣẹ́ ìtura Eastern Hotel ní ìlú Ilé-Ifẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀ṣun, Dókítà Raymond Adédọ̀yìn, lórí ọ̀rọ̀ ìṣekúpani akẹ́kọ̀ọ́ fásitì OAU Timothy Adégòkè tó kú sí ilé ìtura rẹ̀. Ilé-ẹjọ́ Kòtẹ́milọ́rùn tó jókòó lónìí Ọjọ́bọ̀ ní ìlú Àkúrẹ́ fi òǹtẹ̀ lu ìdájọ́ ikú èyí tí ilé-ẹjọ́ gíga títí ìpínlẹ̀ Ọ̀ṣun tó ti kọ́kọ́ dá tẹ́lẹ̀ fún Adédọ̀yìn. Láti ọjọ́ 29 oṣù kẹwàá ọdún 2024 ní ilé-ẹjọ́ Kòtẹ́milọ́rùn ṣe àgbékalẹ̀ ìdájọ́ náà kí wọ́n tó kà síta lónìí Ọjọ́bọ̀ ọjọ́ 23 oṣù kínní ọdún 2025. Ilé-ẹjọ́ Kòtẹ́milọ́rùn ní ìlú Àkúrẹ́ sọ pé a dúró lórí ìdájọ́ ilé-ẹjọ́ gíga ní ìpínlẹ̀ Ọ̀ṣun nípa ọ̀rọ̀ tí wọ́n kọ́kọ́ sọ wípé Raymond Adédọ̀yìn kí wọ́n yẹgi fún títí ẹ̀mí yóò fi bọ́ lọ́rùn rẹ̀. Fún ìdí èyí, ilé-ẹjọ́ Kòtẹ́milọ́rùn wọ́n yí ìdájọ́ àti pípe ẹjọ́ tí Adédọ̀yìn tó pè wọ́n yí ìdànù pátápátá. Ilé-ẹjọ́ Kòtẹ́milọ́rùn sọ wípé kò sí àṣìṣe nínú ìdájọ́ ilé-ẹjọ́ gíga ní ìpínlẹ̀ Ọ̀ṣun tó dá ẹjọ́ ikú fún gbajúgbajà oníṣòwò ní ìyẹn Raymond Adédọ̀yìn. Ilé-ẹjọ́ ní ìdájọ́ ikú tí ilé-ẹjọ́ gíga ìpínlẹ̀ Ọ̀ṣun dá tẹ́lẹ̀ fún Adédọ̀yìn ó tọ̀nà lábẹ́ òfin pẹ̀lú nǹkan tó ṣe àti bóyá ó sì lọ́wọ́ nínú ìṣẹ̀lẹ̀ ikú tí wọ́n fi pa akẹ́kọ̀ọ́ tó tún jẹ́ ògo ìdílé wọn, ìyẹn Timothy Adégòkè. Àmọ́ o, ilé-ẹjọ́ Kòtẹ́milọ́rùn fagilé ìdájọ́ ilé-ẹjọ́ gíga títí ìpínlẹ̀ Ọ̀ṣun nípa ìgbésẹ̀ wípé kí ilé-ẹjọ́ gbẹ́sẹ̀ lé ilé ìtura Eastern Hotel tó jẹ́ titi Adédọ̀yìn. Bákan náà ni ilé-ẹjọ́ Kòtẹ́milọ́rùn tún fagilé ìdájọ́ ilé-ẹjọ́ gíga tó pàṣẹ wípé ọ̀gbẹ́ni Adédọ̀yìn ló gbọ́dọ̀ máa sanwó ilé ẹ̀kọ́ àwọn ọmọ olóògbé, ìyẹn ọmọ Timothy Adégòkè. Nínú oṣù kọkànlá ọdún 2021 ní ìròyìn ikú Timothy Adégòkè ló jáde sí ìgboro ayé, débi wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n ń gbarata tí wọ́n sì bá òkú akẹ́kọ̀ọ́ tó tún jẹ́ ògo ìdílé òun, ìyẹn Timothy Adégòkè, tí wọ́n bá ní ilé ìtura Eastern Hotel èyí tó wà ní ìlú Ilé-Ifẹ̀. Báyìí o, ilé ẹjọ́ Kòtẹ́milọ́rùn wọ́n yí ìpẹ̀jọ́ tí Raymond Adédọ̀yìn tó pè dànù, wọ́n yí dànù, wọ́n sì sọ pé ìdájọ́ ikú náà ló yẹ kí wọ́n yẹgi fún títí ẹ̀mí yóò fi bọ́ lọ́rùn rẹ̀.